Ilé ayé tá a lájọ wà yìí, bó ṣe ń yí yìí, ibi tó bá wù ló lè yí kàn yàn. Bó bá yí kàn yín nílànà dáadáa, ẹ má yọ̀ láyọ̀ jù. Tó bá yí kàn yín ní tìbá míì, ẹ má tún banújẹ́ jù, torí pé tẹ́lẹ̀ yóò bá ṣe, bóyá ìtì ìbá ṣe kò bá burú jù báyìí lọ. Ẹ bá ní dárúkọ yín.
Orúkọ mi ni Dọ̀tun Ọpẹ́ifá.
Ok, ibo la wà yìí?
A wà ní abúlé Ìjẹ̀bú ní Ọbántòkò.
Lábẹ́òkúta.
Lábẹ́òkúta.
Kí ló ṣẹlẹ̀ nípa tó kí ló ṣẹlẹ̀?
Mo ní accident ni. Mo lọ sí ibi iṣẹ́ láàárọ̀. Mo ṣe wá jí láàárọ̀ láti inú ilé ọ̀dọ̀ mi bí n pé mo ní customer kan, ìlú òyìnbó náà wà, tó jẹ́ pé wọ́n ti ń ṣiṣẹ́. Àsìkò ìgbà yẹn náà dẹ̀ lọ́lọ́run gbà fún mi, torí wọ́n wà lọ́wọ́ mi tó bí méje tó wà nílùú òyìnbó. Bẹ̀tì kan wá wá tí mo ti ń bá ṣiṣẹ́ tipẹ́, iṣẹ́ plumber tipẹ́ láti bí 7 years, mi ì rí wọn sójú rí. Wọ́n wá wá sí ilé, wọ́n wá ṣáà ó di 2019 nígbà tí pé níbi àyè máa ṣẹlẹ̀. 2019 yẹn náà ti fún mi message kí n lọ gba passport, pé màá opportunity àti travel ní ọdún yẹn. But wọ́n ṣá lọ gba passport yẹn sọ́wọ́. Ìgbà tó di 2019, wọ́n dé lóòótọ́ sí Nàìjíríà ní August. Wọ́n kàn pè mí torí mò ń bá wọn ṣiṣẹ́ ilé ọ̀dọ̀ wọn lọ́wọ́ ní Sango. Wọ́n wá ní, "Ah, ok, àwọn ń bọ̀ wá sí Nàìjíríà o." Wọ́n yà ṣèdí ṣá ìgbọ̀n dé àríra bí ìjọ́ kejì tán délé mi àti wọn ríra, wọn wá site. Wọ́n dé site, ah, ìwọ ní kíní kankan kan àkíra, inú wọn dùn, àtọkọ wọn, inú wọn dùn. Ah, mo ní ok o. Wọ́n ní wọ́n wá béèrè lọ́wọ́ mi, wọ́n ní mummy ẹ̀ ń kọ́? Mo náà wà. Wọ́n ní daddy ẹ̀ ń kọ́? Ah, mo ní daddy mi ti ṣaláìsí láti 2025. Àtìgbà yẹn náà mo ti wà ní Náà ti kú ni mo ti wà lórí struggle.
2005.
Èmi náà struggle kí n lè géyàn. Lọ́lọ́run fi ṣe, mo fi pàdé yín, mo fi bá yín ṣiṣẹ́, ẹ̀dẹ̀ ń ṣe mí dáadáa. Wọ́n wá ní okay. Wọ́n wá ní àwọn fẹ́ lọ mọ mumsy mi, àwọn àtọkọ wọn ṣá lọ lé, wọ́n bá mumsy mi, wọ́n rí mumsy mi, àwọn àti mumsy mi ríra, wọ́n kí wọn, inú wọn dùn. Ṣẹ́yìn lọ bẹ́ ọmọ yìí? Ah, ọmọ dáadáa ni o. Àwa padà, wọ́n padà sóòtẹ́. Wọ́n wá ní Dọ̀tun pé tó bá ti dọ̀la pé wọ́n á padà wọn ní hòtẹ́ẹ̀lì. Èmi àti electrician, mo ṣá lọ pàdé wọn lóòtẹ́ yẹn. Mo ṣe lọ pàdé wọn lóòtẹ́, a ṣe meeting pẹ̀lú agent wọn, òun náà wà ńbẹ̀. A ṣá ṣe meeting, gbogbo wọn pọ̀rọ̀ travel yẹn. Wọ́n ní passport mi dà? Mo ní wà lọ́wọ́ mi. Wọ́n béèrè electrician, ó ló wà lọ́wọ́ ẹ̀. Ah, wọ́n ní okay, no problem, gbogbo bẹ́ẹ̀ bá ṣe máa jọ ṣe pẹ̀lú agent òun ni, tó bá ti dọ̀la kó o mú passport yìí, kẹjọ mú kẹ́ mo lọ fún ní ọ́fíìsì ẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n á ní okay, pé mo ti gbọ́. A ṣá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ gbogbo bá ṣe máa rìn, ọ̀rọ̀ owó níná. Wọ́n ní ká má worry nípa owó, pé tá a bá ti dọ̀hùn, àwọn máa máa yọ owó yẹn. Wọ́n ṣá ṣàlàyé gbogbo bọ́n ṣe ń ṣe. A ṣá sọ̀rọ̀ gbogbo ẹ̀ pẹ̀lú agent yẹn. Pé along the line ṣá, mo padà sí ilé, mo padà sí site, a lọ continue iṣẹ́ tá à ń ṣe. Mo wá di ìjọ́ kejì yẹn, mo wá jí, mo lọ sí, mo délé, mo tètè padà lọ sí Èkó níbi tí mo ti ń ṣiṣẹ́ ní Festac. Àmọ́ wá débẹ̀ tí mo ti dé Èkó, mo wá fún mumsy mi lówó pé kán bá fún àwọn tó ń ṣiṣẹ́ site lówó tán bá ti parí iṣẹ́, pé kán lọ gbowó lọ́wọ́ wọn lé. Mo dẹ̀ máa ń ṣe fídíò iṣẹ́ tí máa ń ṣe, tí máa ń send sí wọn lọ́hùn, tán máa ń rí, tán fi ní belief pé wọ́n ti ṣe nǹkan yìí, ó ti kúrò ńbẹ̀. Ìyàrá ọjọ́ kejì, máa jí lọ yà kí n tó máa padà sí Èkó, pé ṣùgbọ́n ọ̀la náà mò ń gbé sọ́kàn mi pé ọ̀la náà mo lọ sí Festac, ọ̀la náà dẹ̀ mo fẹ́ fún agent ní passport. Mo ṣáà ro gbogbo ẹ̀ pé máa tètè jí kúrò ní ọ̀dọ̀ mi, máa wá sí inú estate yẹn, máa lè yaṣẹ́. Mo ṣáà ṣe jí, mo wọnú estate yẹn láàárọ̀ nídàájí, mo ya fọ́tò iṣẹ́ yẹn, mo ṣe fídíò ẹ̀, mo ṣe ṣe tán, mo copy ẹ̀, ó wà lórí fóònù pé màá send ẹ̀ sí wọn. Mo ṣáà ṣe wọ, mo ṣáà ṣe jáde padà ní estate yẹn. Bọ̀bọ́ yẹn kàn ní, "Ah, stop there," ní 5 to 6. Ah, mo rò pé, ah, nínú àdúgbò mi bí báyìí, nínú estate.
Kí ló ń gbìyànjú àti ṣe?
Ó padà rob mi náà ni. Ó lé ní. Mo ṣáà dúró fún un, ó ṣáà ní kúnlẹ̀, mo wá kúnlẹ̀. Ah, ibi tí mo ti kúnlẹ̀, ó wá ń fa ìbọn kíní kan dún ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Mo wá rí dáadáa pé toy gun ni bọ̀bọ́ yìí mú dání.
Toy gun ló fẹ́ fi rob yín?
Pé toy gun ló fẹ́ fi rob mi, ọkùnrin sọ́kùnrin. Mo ṣe dìde nìyẹn, àfi gbàgbàgbàgbà Àbẹ̀rẹ̀ sí ní jà, ìjọba wa fà ẹsẹ̀ mi miscalculate ní kọ́tẹ́yìn mi, mo ṣubú, òun náà ṣubú.
Ṣé bá fà á?
Nídìí tí máa dìde padà, tóun náà máa dìde, ó fà lẹ́bẹ̀ẹ́ yọ ni. Mo ṣe tó fà lẹ́bẹ̀ẹ́ yẹn yọ báyìí, ah, tójú méjèèjì ń kọ sliver. Ah, mo ní wò jọ, torí Ọlọ́run, ọkọ̀ ìyá mi, career mi sì ju gbogbo eléyìí lọ. Ókè, kí ló fẹ́? Ó ní ẹ̀ kí n kó gbogbo fóònù ọwọ́ mi wá, kí n dẹ̀ yọ báàgì ẹ̀yìn mi, kí n yọ, kí n kó gbogbo nǹkan ara mi wá. Ah, lọ́wọ́ kan mo ṣá surrender, mo fún ní fóònù méjèèjì. Ó ní kí n yọ báàgì ẹ̀yìn mi, mo yọ. Bẹ̀rẹ̀ ní passport wa, bẹ̀rẹ̀ ní gbogbo àwọn document tó ó wà ní báàgì yẹn, àtàwọn kíló pẹ̀ tí mo sì fẹ́ submit ó wà ní báàgì yẹn, mo ṣàgbélé lọ́wọ́. Olè olè tí mò ń pariwo, àwọn èèyàn tó ti gúrò wa tó ń bọ̀, gbogbo wọn ń sá padà nínú estate yẹn. Ó ṣàṣe di pé ó ti gba báàgì, ó ti lọ. Àwọn àrò pé kí mo fẹ́ ṣe, bá lọ bá àwọn security àdúgbò yẹn, mo ṣàlàyé fún wọn báyìí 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 báyìí. Ok, wọ́n ní tó bá ti di ìrọ̀lẹ́ kí n má worry, àjọ máa ṣọgbà tí mo ti ní mo dààmú pé ó máa kọjá. Mo ṣáà ní ok, pé mo ti gbọ́. Ibi tí mo ti wá lọlé, jìnnìjìnnì yẹn, tension yẹn ó wà lára mi. Mo ṣá lọlé.
Mo lọ sọ́dọ̀ ọmọ sí mi, mo lọ sùn bẹ̀ pé kí n relax ara mi, pé tó bá ti di nǹkan bí around 12, kí n wá lọ Sango, kí n lọ gba ATM mi, kí n dẹ̀ retrieve line mi padà, kí n dẹ̀ ra phone, pé at least mo ṣì lówó ní account, pé tó sì tó mi ṣe nǹkan mo fẹ́ ṣe. Mo ṣáà ní okay, no problem. Mo ṣáà ṣe wà ní ilé tí mò ń sùn. Báwọn boys yẹn ṣe dé nìyẹn. Ẹ ló D1, D1, D1. Àwọn ọ̀rẹ́ mi gbogbo wọn ṣáà dé. Wọ́n ní kó lọ report o, wọ́n nìkan kọ́ náà rob o, ní kankan kan o, kó má lọ drop báàgì yẹn síbi kan o, àti gbogbo àwọn nǹkan tó nínú báàgì yẹn o, pé tán bá fi lè mú ẹ, tó bá drop ẹ, ìwọ náà máa mú un, pé ó sì ń dà báyìí o. Ah, báyìí ní okay, mo ti gbọ́. Bá a ṣe gbéra ni a ṣáà lọ Sango police station. Sango police station ni mo dé. Mo rí i pé mo dé station báyìí, mo wo station báyìí, kí n dẹ̀ sọ̀kalẹ̀ lórí culvert yẹn, àwọn tó ń pàtẹ, àwọn ọlọ́jà yẹn, wọ́n ti wá pàtẹ. Dáńfó kan wá park, mo ṣá sọ̀kalẹ̀, mo gbẹ̀yìn dáńfó yẹn, kí n dẹ̀ yà wọlé ni mi mọ̀ kankan mọ́. Mi lè sọ pé báyìí ló ṣe ṣẹlẹ̀. Ah, mo ṣàṣe kò sí látọdún yẹn nìyẹn o. Ìjọ tí incident yẹn wá ṣẹlẹ̀, bí mo ṣe dé general pẹ̀lú gbogbo mo ṣe ti gbó jágbajàgba sí gbogbo ojú mi tẹ́ ń wo yìí, ọpọlọ yẹn Bẹ́ẹ̀ ni, apá yìí ti kán, ọrùn yìí ti ṣẹ́.
Ṣé accident yẹn tó affect? Lọ́rùn yìí náà?
Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ méjèèjì tẹ̀ ń wo yìí, ó ti kán, eléyìí ti kán, eléyìí ti kán, eléyìí ti kán. Gbogbo ibi tẹ̀ ń wo yìí, ó ti ṣí mọ́lẹ̀. Gbogbo abẹ́ tán mi, ó ti ṣí mọ́lẹ̀ gidi gan. Wọ́n wá kó, wọ́n wá ní ọ̀rọ̀ kan ṣá, ibi báyìí náà ti bu ẹran ìyẹn sí eléyìí, òun náà fi cover gbogbo ojú tẹ̀ ń wò yìí, òun náà fi cover gbogbo abẹ́ tán mi àti bí báyìí báyìí, òun náà fi cover ẹ̀ tó fi jiná. Èmi ò kúkú mọ ẹni tí wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ fún mi gbà mo lajú náà ni. Mo ṣàṣe dé FMC nìyẹn. Wọ́n náà tẹ́wọ́ gbà mí. Ọwọ́ kan náà ti sọ pé àwọn yẹn náà bẹ̀rẹ̀ sí ní sáré, wọ́n bẹ̀rẹ̀ sí ní sáré treat mi lọ́wọ́ kan. Ah, mo ní ok. Ìgbà tí màá lajú, mo ti lo a month àti bí ọ̀sẹ̀ bíi mélòó kan. Dókítà mi yẹn kàn dé ibi tí mo wà, mo máa ń jó. Tèmi fúnra mi mọ̀ máa ń jó ń bẹ́ẹ̀ níbi paṣọ white náà wọ̀. Wọ́n wá jójú yẹn tán jọ yẹn. Mo ṣe wá, wọ́n fẹ́ wọnú ilé láti ṣàríyá tán bí tí mo wà nígbà tí mo ti wà Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ pé mò ń lálàá.
ní pẹ́ ńlá làbí.
Mo ṣe wá fẹ́ wọnú ayére yẹn.
Ẹ wà ń coma.
Àwọn coma yẹn, wọ́n fẹ́ wọnú ilé ńjọ́ yẹn láti ṣàríyá tán. Wọ́n wá ní, ah, bàbá yẹn ṣe jáde nìyẹn, ó wọṣọ white, mi ì rí ojú ẹ̀. Bó ṣe ní kí n padà síbi tí mo ti ń bọ̀ nìyẹn, pé mi ì lè tẹ̀lé wọn wọ bíbá, àsìkò tí tó. Dókítà dẹ̀ ti wá láàárọ̀, wọ́n ti wà pẹ̀lú mi níbẹ̀ náà, wọ́n ti fún mi lábẹ́rẹ́. Dókítà yẹn wá ń sọ pé, ah, Mr. Ọpẹ́fà, torí tán bá máa gbé mi pọ́n náà fẹ́ lọ ṣe test fún mi, àwọn mẹ́fà pẹ̀lú aṣọ bẹ́ẹ̀dì náà máa fi ń gbé mi. Pẹ̀lú bí mo ṣe ní mo wà ń kó máa yẹn, wọ́n náà máa ń gbé mi lọ ṣàwọn test lóríṣiríṣi. Tèmi ò kúkú mọ anything. Wọ́n ṣá, ó ti dijọ́ yẹn, bí dókítà yẹn ṣe fún mi lábẹ́rẹ́ tán ìyẹn, dókítà Dẹ́yẹmí yẹn.
Ní FMC.
Lẹ́fẹ̀mc bẹ́ẹ̀. Wọ́n bá ní, ah, wọn kúkú ń sọ̀rọ̀, ah, kúkú mọ ibi tán wà gangan. Aṣákan rí pé wọ́n stable, pé Mo dẹ̀ mí pé ẹni yìí mí, kò mi ì gbọ́ oxygen, wọn lọ oxygen fún mi, but mi ì lè sọ̀rọ̀, mi ì mọ nǹkan kan.
Ẹ̀dẹ̀ yìí mí.
Ìjọ yẹn ṣá, mo ṣá ṣe, mo ṣe tají, bí mo ṣe wá, mo kàn tají ni. Orúkọ dókítà yẹn tí mo ti ń gbọ́, Dr. Dẹ́yẹmí yẹn, mo kàn pè é, Dr. Dẹ́yẹmí. Ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, Adéolú, bó ń ṣe ni dókítà yẹn náà wà bójú ẹ̀yìn, wọ́n wá ní, Mr. Pẹ́fà sọ̀rọ̀ ní ìsinyìí. Mo tún ti padà again, ó wá dúró, gbogbo wọn jọ ń wò mí. Mo ṣe tún padà lájú yẹn again, mo kàn pé Dr. Dẹ́yẹmí. Mo ṣe tún padà lọ, mi tún lè sọ̀rọ̀ mọ́.
Again.
Again, ó ṣe délẹ̀ kẹta, mo kàn pé wọ́n ní Dr. Dẹ́yẹmí. Wọ́n ṣe ní Mr. Pẹ́fà. Mo ní Dr. Dẹ́yẹmí, ara ń ro mí, ẹ jọ̀ọ́ ẹ fún mi lómi, mo fẹ́ mu omi. Ah!
Ẹ sọ bẹ́ẹ̀.
Nǹkan tí mo sọ jáde nìyẹn. Wọ́n ní, ah, ọpẹ́ ní fún Ọlọ́run, ẹsẹ̀ mi ti kàn, òun lélẹ̀.
Olélẹ̀ tán tó gírẹ pẹ́tẹ́ sí i.
Bẹ́ẹ̀ ni. Ọ̀nà di ọ̀n tí operate ẹ̀ gbogbo ìgbà yẹn pé, ah, Dr. Dẹ́yẹmí, orí mi náà bandage yìí, apá mi yìí ti kàn. Wọ́n wá ní, ṣé o mọ àwọn nǹkan tó ṣe ẹ́? Mo ní mò ń gẹ̀tẹ̀. Wọ́n wá ní, ok, àwọn wo làwọn dúró yìí, aṣọ wo làwọn wọ̀? Mo ní ẹ wọ white. Ẹni tí ó fi tírélà gbà lódìjọ́ kejì, òun náà wá wà. Wọ́n ṣe pé nìyẹn ní àwọn oní tírélà yẹn àti ọlọ́pàá tí kìnìyẹn ṣe ojú ẹ̀ṣẹ̀lẹ̀ bá tó dé nìyẹn náà wá ṣàlàyé fún mi pé òun lòún jẹ́ kọ́ mọ̀ pàbẹ́ tírélà mo wà, pé bó ṣe ń gbé mi lọ, òun lòún ní káwọn bẹ̀rẹ̀, kán bẹ̀rẹ̀, kán wọ abẹ́ tírélà
yẹn. Tírélà yẹn ṣe kó sẹ́nu tírélà yẹn báyìí, ó ń gbé yín lọ ni.
Ó gbé, ó wọ́ mi lọ bẹ́ẹ̀ ni. Ó kọ́ jeans mo wọ̀, jeans mo wọ̀, ó kọ́ jeans yẹn torí jeans yẹn thick, jeans yẹn thick.
A wá gbó mọ́lẹ̀ gan.
Ó wá mú, ó wá kọ́ mi, ó wá ń gbomi lọ, wọ́n ló ń sọ mí mọ́lẹ̀ lọ bẹ́ẹ̀ bó ṣe ń gbé mi lọ yẹn.
Ẹ sì kú.
Ah, bá ṣe di pé wọ́n dá dúró nìyẹn, wọ́n ṣe rí mi yọ ní abẹ́ nìyẹn. Ibi táwọn tún ti yọ mí, àwọn boys tó wà ní ibẹ̀ tí gbogbo wọn mọ̀ mí, àwọn ọmọ ta yẹn tí pé máa ń yàwó fún wọn náà tí bá kọjá, gbogbo wọn náà ṣe tún yarí nìyẹn pé àwọn máa dáná sun tírélà. Ìjà tó ń jà, ìyá àgbàlagbà kan lọ́lọ́run á tún wá lò fún mi.
Ló kàn.
Bí àyìn ṣe ní ẹ máa jà, ẹni táwọn gbé tí ìsẹ́gbẹ́ kan yìí, èmi ló ń sọ. Wọn ní ẹsẹ̀ mi bíbà, èmi yẹn wá ń sọ, ẹ̀jẹ̀ ń tú jáde ní gbogbo bíbà, pé èmi mi bíbà ló sá wa. Bí àyìn wá ní ẹ̀mí ẹ̀ ló ń sọ kútúkútú yẹ, tètè máa gbé lọ sí hospital. Wọn lójú ẹsẹ̀ ọlọ́pàá yẹn, wọ́n ṣàṣàyè bá mi arrange mọ́tò tán fi gbé mi.
Wọ́n ṣàtàyè gbé mi lọ sí Onípànà, ibẹ̀ náà tí wàá gbé mi wá sí FMC.
Ó dà, níbi tọ́rọ̀ wa dé dúró yìí, from FMC, wọ́n ti gbogbo ohun tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí wàá níbi tọ́rọ̀ dé dúró? Ibo lẹ tún lọ?
Ibi tọ́rọ̀ wá dé dúró, ìgbà tó náà máa ṣe FMC yẹn, wọ́n ṣe operation yẹn fún mi ní 2019 ni mo ṣe operation yẹn.
Ẹ kó FMC, ẹ tún lọ bòmíì.
2020, wọ́n wá discharge mi. Wọ́n ṣe discharge mi ní twenty Mo lò 6 months àti ọ̀sẹ̀ 2.
How many months lẹ lò mẹ́? LFMC.
Ní FMC.
Ìjọ wo gangan ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀? Ṣe rántí date yẹn gangan?
Bẹ́ẹ̀ni, ó ṣẹlẹ̀ ní August 27.
August 27.
Bẹ́ẹ̀ni, ló ṣẹlẹ̀.
2019 àbí?
2019.
2019.
Ló ṣẹlẹ̀. Wọ́n discharge mi because àwọn èèyàn mi dúró tì mí, wọ́n ní 4 million ní máa ná. Oní tírélà yẹn ṣàpè 800 lẹ́ẹ̀mbẹ́. Kì í ṣe kókó lẹ́ẹ̀ká ṣe o. Ìjọ kó mú 150 wá, ìjọ kó mú 100 wá.
800 ṣáà ló.
800 ṣáà ló kú lẹ́ṣà.
Dìde rìn.
Mo dìde rìn ní 2020 ní May, lásìkò birthday mi ni mo dìde rìn. Mo á dìde, mo ti ń fẹsẹ̀ méjèèjì rìn jí rìn ní 2020 yẹn pẹ̀lú Zimmer frame ni mo fi ń rìn. Ṣáà mo ṣáà rìn, mo ṣe exercise gbogbo àdúgbò abúlé Ìjẹ̀bú yìí, kò síbi tán ti mọ̀ mí tí máa jí exercise lọ láàárọ̀. Along the line ṣá, wọ́n wá ní ẹsẹ̀ ilé ìtàn bandage, wọ́n ní infection inú ẹsẹ̀ yẹn. Wọ́n wá ní máa padà operate ẹ̀ torí ó ti ń jẹ ìkíní ẹ̀, ti ń jẹ infection yẹn, ti ń jẹ ẹran ara mi. Òun lélẹ̀, ó ti ń jẹ ẹran ara mi yẹn díẹ̀díẹ̀, irin yẹn ti wà ń ta láti kan lọ.
Irin yẹn náà nìyẹn.
Òun ni ó ti wà ń ta. Bí dókítà yẹn ṣàṣe ní a máa operate ẹ̀ pọ́n máa yọ ni pé a wá tún ẹsẹ̀ yẹn ṣe. Bó ṣe wá di inú oṣù kẹta ní 2021, wọ́n wá ní kí n wá níbì kan fún àánú náà ni. Mo ṣá lọ, mo ṣe máa wọlé síbẹ̀, kí n dẹ̀ wọlé, kí n wọnú ọ́fíìsì yẹn ibi tí mo ti ń lọ tẹ́lẹ̀, ló dẹ̀ di pé ẹsẹ̀ méjèèjì pẹ̀lú mo ti kó lórí Zimmer frame, mo ti ń lo crutches, pé ẹsẹ̀ ilé ó ti dúró dáadáa. Ah, mo ṣá ṣe fẹ́ wọnú ilé, agùn yẹn kan bò mí, àmì bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Mo kàn sọ fún àwọn boys wa lẹ́gbẹ̀ẹ́ mi pé ẹ wo, ẹ bá ń wá ga wá kí n jókòó. Wọ́n tó gbàgàdé, mo kàn gbọ́ páún. Mo kàn sọ fún àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi pé ẹsẹ̀ yìí ti kán ju ẹsẹ̀ báyìí. Mo lọlẹ̀ bẹ́ẹ̀ ni mo ṣe sáré gbé mi nìyẹn. Wọ́n ṣàṣàyè gbé mi wọlé, wọ́n gbé mi sórí síbí síta. Àtìgbà yẹn, wọ́n ṣàrọ̀ sí mi lọ sọ́yẹ̀ FMC. Àwọn náà tún ní owó la máa ná òun. Aṣáàtú gbìyànjú, wọ́n gbé POP sí pé bóyá ó máa work padà, kò ṣáà work. Wọ́n ní a máa padà sí operation yẹn, 1.5 dẹ̀ ló máa ná mi. Mo ṣàṣetú bẹ̀rẹ̀ sí ní gbìyànjú, mo tún wà ní ilé padà. Mo á pe àwọn customer mi tó wà ní òyìnbó yẹn, tó jẹ́ pé àwọn náà dúró fún mi, àtàwọn tó wà Nàìjíríà. Mo pe gbogbo wọn lọ́tùn lósì, gbogbo wọn ní òkè sọ pé Dọ̀tun, nǹkan tó ṣẹlẹ̀, àtọ̀rẹ́ mi tó ti wà Canada, Ọlọ́run bá ti
Tẹ́jọ fẹ́ tẹ́jọ ń gbìyànjú gbà yẹn, òun lọ tiẹ̀.
Ó lọ.
Ẹ̀yin ò lè lọ.
Mi ì lè lọ.
Kàṣà.
Òun náà máa wá fún mi lówó. Olówó tó máa ń fún mi ní every 2 weeks tó máa ń send sí mi, ìgbọ́ 50 jọ 100, bó ṣe máa send sí mi nìyẹn. Ó wá sọ fún mi gbogbo oṣù 3, ó ní Dọ̀tun pé mo rí gbogbo àwọn nǹkan tí ó wà lọ́nà tó bá lọ bí ṣàjọ ń ṣe fídíò kan. Ó ní gbọ̀n gbé mọ́tò fún tó ń lò bí iṣẹ́ tó ti ń ṣiṣẹ́, ó fi gbogbo ẹ̀wọ̀n mi, gbogbo ọmọ ṣe ti yọ owó 3 months. Ó sọ fún mi, ó ní kù 3 months pé mọ́tò yẹn náà. Ó ṣàlàyé gbogbo ẹ̀ fún mi, gbogbo bó ṣe ń lọ lọ́hùn, àjọ ń ṣe fídíò call. Ah, ó ṣe díjọ́ yẹn nìyẹn. Ó wá ní kí n pa alájà, wọ́n á pe alájà náà. Mo ṣàlàyé fún alájà báyìí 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 o. Ah, àwọn náà bá tún ní Dọ̀tún, kí la fẹ́ ṣe báyìí? Ok, a máa ṣe conference call tó bá ti dòru. Ó mọ̀ pé àárọ̀ bí àárọ̀ làwọn máa wà Lórí one Bẹ́ẹ̀ ni, pé àwọn á lè jọ sọ, àwọn máa pa àwọn èèyàn àwọn lọ́hùn, pé àwọn máa wá rí mi live, á lè believe pé Lóòótọ́ ẹsẹ̀ yẹn tún ti kán padà.
lórí 1.5 million. wọ́n ti fẹ́ fi ṣe kíní. Wọ́n lè assist financially.
Àṣà ṣe bá ṣe gbéra báyọ̀ ṣe ní okay, no problem. Mo á lọ charge fóònù mi ní alẹ́ ẹjọ́ yẹn ládùúgbò yẹn náà níbẹ̀ yẹn. Ibẹ̀ mo ti ń charge. Ó ṣáà ti di pé wọ́n lọ plug fóònù yẹn síná. Ìgbà tó máa débi tán ti máa yọ fóònù àti jí fóònù lọ. Ó ṣe di pé mi lè contact anybody, mi wà ní contact lọ́wọ́ mọ́ láti gbà yẹn.
So conference call tẹ́ fẹ́ ṣe yẹn láti fún yín lówó yẹn, ẹ̀ rí ṣe.
gbogbo àwọn tó ń ṣàánú A ò rí ṣe.
Fóònù lọ.
Fóònù lọ. Gbogbo àwọn tó ń jẹ́ pé mò ń pè tán ṣe ń ṣàánú mi, up till now, mi ní nọ́mbà anybody lọ́wọ́.
Ó lọ pátápátá. Ah.
Ah, mo ṣá wà nílé láti 2021 yẹn.
Ẹsẹ̀ yẹn ò lè kákò méjèèjì.
Kò lè kákò méjèèjì.
Ó kàn nà.
Ó kàn nà.
Ó sì ti tínrín báyìí.
Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan tó fà á nìyẹn pé wọn ò tí ì ṣe lọ́wọ́ kan ṣá. Àṣà mo padà sílé ní nọ́mbà NUJ chairman Ọ̀yọ́ State. Mo á pè wọ́n, mo ṣàlàyé fún wọn, àwọn náà gbìyànjú fún mi, wọ́n ṣe gbogbo nǹkan tán lè ṣe. Àwòrán owó, àwọ̀ owó yẹn náà. Wọ́n wá ní kí la fẹ́ ṣe? Wọ́n wá ní òkè, àwọn máa fún mi ní, àwọn máa bá ń pe Oríyọmí Hamzat kí n lọ síbẹ̀. Wọ́n ṣàpò.
Ṣé wàá rà lájì?
Mo rà lájì.
Ẹ rí wọn gangan?
Mo rà lájì sójú. Bàmọ́ wá rà lájì, lájì wá ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí n lọ gba doctor report. Ó bọ́ sí December time báyìí náà tó ń ṣe Father Christmas fáwọn ọmọ kéékèèké.
Níyẹ̀wò nìyẹn?
Ní 2022. Ṣẹlẹ̀ ni pé ₦2 million tí mo mú wáyé kò lè parí ẹ̀, owó yẹn ti increase.
Ó tún ti increase sí.
Pé owó pé kò lè parí ẹ̀, kí n má dààmú ara mi, pé kí n padà lọ bá àwọn doctor mi, wọ́n fún mi ní exactly iye tó máa parí ẹ̀.
iye tó máa ná. Alájì sọ bẹ́ẹ̀ àbí?
Alájì sọ bẹ́ẹ̀ fún mi.
Alájì Oríyọmí Hamzat.
Àyàn Alájì Oríyọmí Hamzat. Mo sá padà sọ FMC, Mo pe doctor mi, báyìí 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 báyìí. Wọ́n ní okay, màá tún gba doctor report mi. Wọ́n ní breakdown ₦4 million.
Federal Medical Center.
FMC.
FMC Ìdí-Àbá Abẹ́òkúta.
Wọ́n ṣá.
Okay. Ọ̀nà breakdown sí bí ₦4 million.
Bẹ́ẹ̀ ni, mílíọ̀nù yẹn náà ló máa wà. Torí bàtà jọ sọ̀rọ̀ lánàá. Wọ́n wá ní
Kí ni date àná tẹ̀sán pé ẹjọ́ sọ̀rọ̀ yẹn?
On the 17.
Káwọn èèyàn lè mọ ọjọ́ tá a ṣe tàbí. December 17.
17.
No, ṣé December 17 ni?
Yes.
Àná, okay.
Èní ní 18.
Ẹni ní December 18.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ ọjọ́ Wednesday.
Wednesday.
December 18, 2024.
Four.
Ìyẹn Dr.
Dr. Ojo.
Dr. Ojo OS.
Bẹ́ẹ̀ni, òun ni consultant mi. Nọ́mbà ẹ̀ ló wà Bẹ́ẹ̀ni.
Wọ́n ka nọ́mbà, wọ́n kọ nọ́mbà wọn síbẹ̀. A ní pé nọ́mbà wọn, but èmi ti ní nọ́mbà wọn lọ́ba yìí.
Wọ́n ṣáà ní doctor ṣáà ní nǹkan tá a tún máa ṣe nìyẹn, torí doctor yẹn gbìyànjú fún mi.
Ìyẹn Dr. Ojo
Along the line ẹ mi ì lè padà rí Oríyọmí Hamzat. Mo lọ ọjọ́ 3 Ìbàdàn.
Ṣé nígbà tí wọ́n ní kẹ́ ẹ padà mú lọ gbayé tó jẹ́ wá?
Bẹ́ẹ̀ni, mi padà rí wọn sójú, mo padà lọ Ìbàdàn.
Ẹ tún padà lọ, ẹ rí
Wọ́n ṣàtún ní dúró ńjọ́ yẹn.
Kó má lọ jẹ́ time tó travel.
Ọ̀n travel wà Nàìjíríà, wọ́n ṣe kinní fáwọn ọmọ wọn kéékèèké. Ìgbà yẹn náà ni campaign náà bọ̀.
Èrò pọ̀, èrò máa ń pọ̀ lọ́dọ̀ wọn, èrò máa ń pọ̀
Ìgbà yẹn ni campaign Ṣèyí Mákindé náà ń bọ̀. Àsìkò yẹn náà tún lọ sí Mẹ́kà.
Ok, before kẹ́ tó lọ gbélé lẹ́ ń sọ o.
Bẹ́ẹ̀ ni, àti mi ti rálàjì tí mo ti náwó, mo sùn tẹ́ odidi ọjọ́ 3 nìbàdàn. Ṣáà pé dókítà mi, ó ṣáà rí mi lọ sí Gbóbì.
Ok, Gbóbi.
Mo ṣáà lọ Gbóbì.
Bàtà wá débẹ̀ ńkọ́?
Bàtà dé Gbóbì, Gbóbì náà ṣe test, àwọn náà ṣe gbogbo ẹ̀. Àwọn náà wá ní àwọn result tí mo ti ní tẹ́lẹ̀ dà, mo kó Torí 2019 ló ti ṣẹlẹ̀ làwọn ti wà lẹ́nu ẹ̀ pé àwọn làwọn operate nǹkan báyìí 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 báyìí, òun ló wà ń bẹ̀.
Gbogbo ẹ̀.
Òun náà ṣáà yọjú sí wọn. Àwọn fẹ́ ṣe operation yẹn, ó wà ń bẹ̀.
Wọ́n wá látà Abẹ́òkúta lọ sẹ́kọ̀ọ́.
Ó wá láti Abẹ́òkúta wá sẹ́kọ̀ọ́ nítorí tó máa ṣe operation yẹn, torí dókítà ẹ̀ máa yẹn dúró, wọ́n ní owó yẹn máa cost mi ní 3.5 million nígbà yẹn. Wọ́n fi bá mi operate eléyìí náà dá padà. Ebi pé ìgbà tí operate ẹjọ́ yẹn, mo ṣá padà a lo di ó di ọjọ́ kan náà fi ṣe. Ìgbà tí máa fi jáde gan, àwọn èèyàn mi, àyà wọn ti ń já, mọ́ mi ti ń sunkún, gbogbo àwọn èèyàn mi pé, ah, ṣé kì í ṣe pé nǹkan mi ti ṣẹlẹ̀, kí n máa lọlé, kí n máa wá fún check up. Along the line, mo ṣáà ń wá fún check up. Mo ṣáà ṣe ń wá fún check up, báwọn náà sì tún ní òkè kí n tún dìde sórí ẹsẹ̀ mi yẹn padà, kí n tún máa fi rìn. Bí tí mo tún ti ń fẹsẹ̀ rìn padà, mo tún wá lọ sí hospital padà fún check up. Wọ́n wá ní kí n lọ ya x-ray. Mo ṣáà lọ ya x-ray. Àmọ́ ya x-ray yẹn, wọ́n ní, ah, wọ́n ní weight mi tún ti ń padà sí orí ẹsẹ̀ ilé pé wọ́n á ní ìdàtí padà sórí wheelchair, ká má tún náwó ẹ̀ méjì.
Ẹ fi wá padà sórí wheelchair.
Wọ́n ṣe tún dá mi padà sórí wheelchair nìyẹn. Wọ́n wá ní àfi ká ṣe operation yìí, tá a bá ṣẹ̀ṣẹ̀ yìí, wọ́n lè máa rí méjèèjì lò, wọ́n lè dá padà tó ti short pé wọ́n máa já padà látòkè ń bí, wọ́n dẹ̀ máa bu ẹran. Dókítà mẹ́ta ló máa ṣiṣẹ́ bẹ́ẹ̀, wọ́n máa bu ẹran, wọ́n máa fi cover ojú egungun tó ti wà ń ta yẹn.
Kí ni ó jẹ́ kókó ohun tí?
Kókó nǹkan wọn tí mo wá nídìí nísìn, owó tán ní lọ wá wá.
Ta ni hospital wo náà ti ní kẹ́ lọ wá yẹn wá?
Owó tí mo fẹ́ lò ní kí ló orúkọ ẹ̀, ní Gbóbì, gbogbo owó yẹn jẹ́, ó jẹ́ ₦4 million.
4 million again?
Again tó fẹ́ ná.
Ṣé láti ṣẹ̀ṣẹ̀
láti parí méjèèjì kó dẹ́ Bẹ́ẹ̀ ni, tówó yẹn ò lè kárí ẹyọ kan tó kù, torí infection kan ti náwó lé lórí tá ti treat lára mi, kókó ẹ̀jẹ̀ yẹn.
Òkè kan náà ṣe níjọ́ yẹn. Now, Wọ́n wá fẹ́ ṣe gbogbo ẹ̀.
Wọ́n wá fẹ́ ṣe gbogbo ẹ̀.
Àwọn Gbóbì ló wá fún yín ní 4 million.
Wọ́n fún mi 4 million. Gbóbì náà ti máa ṣe bẹ́ẹ̀ pẹ̀lú dókítà mi lọ́jọ́ máa ṣe.
Ẹ wá ń fẹ́ báyìí.
Àánú ni mò ń fẹ́ o. Àwọn dókítà yẹn náà, wọ́n ṣàṣàánú mi. Gbà mo lọ fún check up, mo rí 1.5 million. Márùn kan tí màá tọ́ mọ́ ẹ̀ Hospital náà ní o.
Níbo lẹ ti fún ní 1.5?
Márùn kan tí màá tọ́ mọ́ ìjọ l'accident.
Tẹ́jọ́ wà lọ́sítù.
Tọ́jú àtàjọ wà lọ́sípítà gbà tó máa operate mi, gbà tó diagnose mi yẹn.
Ṣé bàbá ọmọ yẹn ló wá fún yín 1 million?
Bàbá ọmọ yẹn la wá lọ fún check up. Ó wá ní, "Ah, ọmọ òun ti ń rìn náà, ṣe bóun rí i pé mo ti ń rìn, kí ló tún dá mi padà sórí wheelchair?"
Owó.
Náà ní owó ni.
Owó ló dá yín padà, àìlówó ni.
Àìlówó ni o. Ó ní ọmọ òun 8 million lòun náà. Gbàtí mọ́ mi ń sunkún, tèmi náà ń sunkún pé a ò léyàn kan, bàbá ti kú. Wọ́n wá ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ti náwó, òun dẹ̀ ṣe project lọ́wọ́, kò sí nǹkan kò ju nǹkan tóun kó lẹ̀ lọ, pé bẹ́ẹ̀ tó wọ́n á fún mi ní 1 million, òun máa wá pe ọ̀rẹ́ òun kan pé nǹkan tóun náà bá ní àfi support. Ó wá pe ọ̀rẹ́ ẹ̀.
Ìyẹn wá fún yín five hundred.
Ìyẹn náà fún wa ní 500.
Wá jẹ́ 1.5.
Ó jẹ́ one point five.
Now, ṣé nínú 4 million yẹn ní 1.5 yẹn ti yọ jáde?
Bẹ́ẹ̀ ni, iná ìlú ti yọ jáde.
Níbo ni one point five yẹn wà báyìí?
Ó wà ní hospital.
Òkè tán bá yín tọ́jú àbí?
Kan bá mi tọ́jú ẹ̀.
Àwa ń wá two point five sí àbí?
Mo wá ń wá 2 million.
Oh.
2 million náà mo wá. Along the line, doctor mi yìí náà, àwọn náà ló tún get èèyàn kan tó tún béèrè mi lọ hospital pé báwo ni, ṣé Mr. Pẹ́fàdé ti ń rìn? Ẹni àwọn wá ṣàlàyé fún pé owó náà ṣe ń wá o.
Owó ni Ṣé náà tó wá donate ni?
Ìyẹn náà ṣáà tún donate 300, òun náà tún pọ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ̀ fi 200 lẹ̀.
Ó wá jẹ́ 2 million báyìí.
Ó wá jẹ́ 2 million.
Àwọn ti gbìyànjú.
Tó wà ńlẹ̀ pé jẹ́ pé àwọn doctor yẹn ló rèsì ẹ̀ fún mi.
Ah, mo try. Account number.
Account number mi 011414886049.
Ẹ ṣe sùúrù. Ah, báńkì wo ni?
GT Bank.
GT Bank.
Bẹ́ẹ̀ni.
GT Bank.
Bank.
Ok.
110114886049.
Ẹ jẹ́ á tún farabalẹ̀ pé.
0114886049.
Ní account number yín. Orúkọ olúwa mẹ́?
Dọ̀tún Sunday Ọ̀pẹ̀fà.
Dọ̀tún Sunday Ọ̀pẹ̀fà.
Ọ̀pẹ̀fà, GT Bank.